Ọlọ́run yàrá tí fún mi mo ṣe ìfàfúnra ṣe ní ìgbà tí mo. Tí mo ní pé kí n sinmi ọmọ tí ó dájú níjà ọjà ló ń kọrin wọ́n sì ní ìbọ̀lá lé. Ìwúlò bá dé wà lára ìtúndẹ̀rẹ̀ àṣìlè ìmọ̀ sí ẹgbẹ́ mi. Ìyẹn ní kí o tún pé kí n sinmi ọ̀rọ̀ ìgbà rásìlè ìbọ̀lá lé. Alájì Ìṣọ̀lá sábẹ́ta lọ́gbẹ́ adébí. Ọláwálé ẹ̀gbọ́n mi sàbíkà mi Ìṣọ̀lá. Ìṣọ̀lá sàbíkà. Àwọn tí wà láti kékeré pé kí n sì wọ̀ láti gbẹ̀rí yín. Látàrí 90s, 80s, Túndé ní pé kí n sì ọ̀nà Ìṣọ̀lá Sunday ó pa ọmọ ìbàbá. Ebi náà ní 22 lọ ní òní ọ̀dára ṣe ìfẹ́ sọ́jọ́ Sunday. Ìlú ìgbàgbọ́ wà lára ìgbẹ́ kí n sì ọ̀nà ọ̀dára ṣe ìfẹ́ lọ́nà. Mo ní lágbègbè ládùúgbò mi tí mo ti ń ṣe fàájì. Gbogbo èèyàn ló mọ̀ mí sólé orin àgbọ́jù inú sensational musician tó lè mú nípa ìrònú rẹ̀ ló jẹ́ kó gbà pé mo ṣẹ́gun lọ́gàn láwùjọ. Ọmọdé Sanjay kó bá lẹ́yìn ní ọ̀rọ̀ máa ń gbọ́dọ̀. Tímọ́tímọ́ wọ́n best Mudiru gbogbo Mọ́ríkàs. Mudiru kì í ṣe Mọ́ríkàs nípa ó ti di Mudiru gbogbo àgbáyé. Túndé ní pé kí o sì lọ ìrìnàjò aláṣẹ́kọ̀ ìgbà tó lé. Ọba sáwọn Agége one Ọba sáwọn speak again. Ó tún sì máa speak lẹ́ẹ̀kan sí àtẹni tó fẹ́ àtẹni tí ó fẹ́. Túndé ní pé kí o sì lọ ìrìnàjò aláṣẹ́kọ̀ ìgbà tó lé. Alájí Ṣọlá Sábẹ́kà ọ̀gá ọ̀gá ọ̀mí.
Ọlọ́run tó rí thank you.
Kókó kòkó àgbẹ̀gbẹ̀rẹ̀ àṣìbíbà túnbẹ̀ orí ìjòyè ọmọ tó kíkọ́ lálẹ́. Kókó kòkó àgbẹ̀gbẹ̀ kókó kòkó àgbẹ̀gbẹ̀rẹ̀ àṣìbíbà túnbẹ̀ orí ìjòyè ọmọ tó kíkọ́ lálẹ́. Òmìnira ọ̀tọ̀ ní tiwa. Òmìnira ọ̀tọ̀ ní tiwa. Ìyàgbá ń kọ písà. Fẹ́mi tó bá lọ jójó orí ìjòyè ọmọ tó kíkọ́ lálẹ́. Ọlọ́run sọ́tìrà mọ́mú òun ló ṣe bá fún Rashidi Ìbátúndé. Bàbá bàbá wá solution sáyé mi. Wọ́n lè nínú ọlọ́run kù bàbá òde. Tí kò ní pé kò sí bàbá ọmọ tí ìta tó ní ìjọba ló kọrin Rashidi Ìbọ́láńdé. Olóyè ìyàwó ìdálẹ̀ sọ́wọ́ inú tí wọ́n ní àbùkúta mọ́dù ọ̀gá gbogbo ní fújì lágége pátápátá. Ọmọ ọmọ òpè kálẹ̀ sànjẹ́. Wọ́n ṣètò ọlọ́run tó yìí ló máa lù. Nígbà tí wọ́n nìyẹn òun ní bàbá kúrú lágége tí wọ́n. Òun ogún jọ bí ìgbìgbà ní òòrùn. Òun àlọ́jà ní wọ́n tún yára nílé. Wọ́n bá tèmi Rashidi Ìbátúndé. Ọlọ́pàá kó kálẹ̀ gbogbo ìsàlẹ̀ ọjà òjò. Òjò kẹ́kọ̀ọ́ ìsàlẹ̀ ọjà gbọ́ ẹ̀yọ́ ọmọ ìsàlẹ̀ wọn ní kẹ́rin gbéra.